Tèmi ní Ṣeun Ọlágúnjú, oníròyìn tó mòye. Ẹ máa wo Bísí Ológe Show.
For coming. I want to thank you for coming. It's been a week of pain for me. We were waiting to do the election on Saturday. Imagine combining the election and doing what is it called? Doing Fidau for my mom. So like I had to wait until after the election before I started the preparation. But thank God, we have to do the Fidau today. I thank you for coming. Àní fún ilé ìgbàlọ́wọ́ ara wa. A dúpẹ́ pa wọlé, ogun yẹn pọ̀ gan-an. Ṣùgbọ́n gómìnà wa is the chairman of Sanwó-Olú Ambassador. We have the ambassador general too, Chief Tayo Ayinde is on seat here too. So we were all doing our campaign until the last minute, and we thank God we won. Èṣù oníborí wa, èṣù tí yóò jẹ́ káwọn ọmọ Ìgbò kan wọlé. Ọlọ́run á fún gómìnà Babájídé Sanwó-Olú ṣe ọdún 4 tó kù yìí. If you know Governor Babájídé Sanwó-Olú, he even deserves to be the permanent governor of Lagos State. Wallahi, tallahi, he deserves to be the permanent governor. Tó bá sọ pé ó ti sú àwọn ilé ẹ̀kọ́ gbélé. Because I've known so many governors, but Governor Sanwó-Olú is the most humble governor I know. Wọn kì í pààyàn rẹ̀, inú wọn dẹ̀ máa ń dùn sí gbogbo nǹkan téèyàn ṣe. Kò sí oore tí gómìnà máa ṣe fún yín. Tẹ́ bá tún bèèrè lọ́wọ́ alága pé ẹ tún ṣe nǹkan báyìí, we do for you. No, everybody ló máa ń ṣe fún. And somebody jẹ́ pé imagine 2 years of COVID láàrin ọdún 4, wọ́n dẹ̀ ṣe gbogbo ẹ̀tọ́ tó ṣe yẹn. Èèyàn tí ò wá tiẹ̀ pé tí ò tọ́jú supermarket, that has not even managed a supermarket, kó wá gbàṣẹ́ lọ́wọ́ wọn. Tẹ́lẹ̀ pé àdúrà tán ní aládùúrà, iṣẹ́ tán nílé oníṣẹ́. I want to thank you, sir, pé keep being yourself, God will be with you. The remaining 4 years, ọlá gbogbo àdúrà kan ṣe níbí ilé mi, kò sí èèyàn tó máa dèkórú. Èèyàn tó náà bá fẹ́ dèkórú, ayé ẹ̀ máa tán yín lágbára Ọlọ́run. Ẹnikẹ́ni tó wá lóun máa dèkórú máa ṣe láti ní agbára Ọlọ́run, Ọlọ́run ní fún ọlá Kaaba, ọlá Mẹdínà, ọlá Alukurani, lágbára Ọlọ́run, Èkó àdá.
Ọlọ́run ní fún wọn ṣe.
Gbogbo ẹ̀yin àfọ àtẹwá yín, bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín gan ni. It's been a week of pain for us, but we didn't have a choice. My missioner, thank you, sir. You have always been there for me. Àwa ti gómìnà náà ní ti missioner tàṣùkú náà. Gbogbo àwọn àfáà lẹ́kọ̀ọ́ yìí tó bá ti dìgbò ọdún, gómìnà máa fẹ́ràn fún mi pé alájà ẹ̀kọ́ list fún mi. Wọn tó bá fẹ́ kọ́ fún lẹ́ran ọdún.
Bẹ́ẹ̀ ni o, àwọn gbẹ̀rún lọ́sọdún 4 o.
Àwọn pásítọ̀ náà tàbá mọ̀, wọ́n ní ká kọ́ list fáwọn. Àbákọ̀ 100, wọ́n máa fún wa ní alẹ́ lọ́gbọ́ fún wọn. Gómìnà, àṣírí ò ní tú.
Àmín.
Àṣírí ò ní tú.
Àmín.
Gbogbo ọmọ tọ́nà yọ̀ǹda fún ẹ̀ ní pé wọ́n fi tẹ̀wá ṣe.
Àmín Ọlọ́run.
Ọlọ́run wà pẹ̀lú yín. Ẹ ní ṣubú dànù pẹ̀lú àṣẹ náà. Bẹ́ẹ̀ sì ṣe náà ní kẹ́ máa ṣe. Thank you very much, everybody, for coming. My father, ẹ pẹ̀lẹ́ sà. I know it's painful. Ìyàwó yín ni wàá wá sì wà fún yín. Àbúrò ní ṣe yín. Ẹ ṣé gan ni.
Allahu Akbar. Thank you very much. Alága.
Thanks for watching this video. Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.